Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed.
Now, ká wá padà sí ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ tí wọ́n ní àníríkú ọmọ, àníríkú ọkọ. Nígbà wo ni ìyá Mohbad tẹ gẹ́gẹ́ bí abiyamọ tó ń sọ fún bẹ́ẹ̀ tó dẹ̀ rí fìrífìrí ọmọ ẹ̀ tó kọjá? Ṣé ìyá Mohbad ò lọ sílé yẹn jọ Monday? A máa sọ pé ó lọ, but a ní proof, àbí? Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ìgbà wo ni ìyá Mohbad àtàbúrò ẹ̀ táwọn náà rí ẹ̀jẹ̀ tí àbúrò ìyá Mohbad fi ń collaborate ọ̀rọ̀ bàbá Mohbad pé èmi náà sọ pé báwo lẹ̀jẹ̀ ṣe pọ̀ tó yìí? Ìgbà wo ni ìyá Mohbad àtàbúrò ẹ̀ tí wọ́n táwọn náà wà nílé yẹn tí bàbá Mohbad ò sí ńbẹ̀ tí wọ́n fi rí ẹ̀jẹ̀? Ó mì pé nínú èrò tiwa, a máa rò pé níjọ́ Monday yẹn ìyá Mohbad ti délé yẹn, àtàbúrò ẹ̀ wọ́n rí ẹ̀jẹ̀ yẹn. Now, tá bá wá rò bẹ́ẹ̀ pé ìyá Mohbad lọ sílé yẹn níjọ́ Monday, kí ni ìyá Mohbad bá ń bẹ̀ yẹn? Àmọ́ tó bá but tá a bá fẹ́ wo part of kí ni nǹkan tí ìyá Mohbad bá, a wá padà síbi voicemail tí BJ gbé jáde tí ìyá Mohbad ní tẹ́ni ẹni ńgbà tẹ́ débẹ̀ tó yẹ kẹ́ faṣọ mọ́ ìyá lára ìyẹn. Ìyá Mohbad ní faṣọ ìyá mọ́ta ní lára, ẹ fẹ́ kọ́ pa òun bó ṣe pọ̀ mọ́ òun, ṣé ẹ̀ mọ àwọn tá à ń wí yìí ni? Now, a dẹ̀ tún gbọ́ allege pé wọ́n múlẹ̀. Ìyá Mohbad ló kọ́ sọ pé èmi ò tí ì dà ẹ́ o, ìwọ ló dà mí o. Tá a bá kó gbogbo àwọn nǹkan yìí papọ̀ pẹ̀lú tí bàbá Mohbad ní nígbà tóun débẹ̀, mo bá lọ́ọ̀yà, mo bá àfa tí mo ọmọ mi ò dẹ̀ ń ṣe mùsùlùmí, àfa yìí mo dẹ̀ ti rí rí nípa ọ̀rọ̀ ọlẹ̀. Now, ọ̀rọ̀ yẹn pọ̀ gan, olóyún ibi tá a máa wá tá a wá lè because tó rẹ̀ mo sọ pé each way tó ní kálukú bá gbégbà, a máa ṣì já, a máa ṣì rí ọ̀rọ̀ sọ until tá a bá rí footage CCTV tó fún wa pé látijọ́ Sunday o díjọ́ Tuesday tán ní Mohbad kú o, àwọn wo ló wọlé yẹn, àwọn wo ló jáde. Ara bí tá a ti lè rí bóyá nígbà tí ìyá Mohbad dénú lé yẹn jọ Monday, àwọn wo ló bá tó jẹ́ pé wọ́n ní tó bá délé kú wàá dákẹ́ ni, tó lè sọ a word. Ó possible ó yá wa lára láti sọ pé ẹ kí ló mú tí ó lè sọ̀rọ̀, ṣèbí ó dẹ̀ ti kúrò lọ́dọ̀ wọn, kinní kan kinní kan. Ṣáwọn tó máa sọ fún ẹ pé eléyìí o, eléyìí o, ìwọ nìkan wà nípa àwọn nìkan tó bá sọ̀rọ̀ o, gbogbo ìdílé ẹ ló máa rùn sí, tó dẹ̀ mọ̀ pé wọ́n lè ṣe pẹ̀lú nǹkan tó bá ń bẹ̀. So ọ̀rọ̀ yẹn sì difficult fún gbogbo wa, but nǹkan tí ò yẹ kí nǹkan tá a lè rule out náà ni pé nígbà káwá sọ pé wọ́n á dúnkùkò mọ́bìnrin yìí, ó ní nǹkan kan tó máa fi tù lójú náà, ìyẹn lọ̀rọ̀ owó. So a lè rule out pọ̀rọ̀ owó wọ̀, ọ̀rọ̀ owó wà ń bẹ̀ pé is either you take this or you take this. Á dẹ̀ wá wò pé irú example tí mo kọ́ ṣe níbẹ̀rẹ̀ pé tó ní full load nínú mọ́tò, tọmọ kékeré já náà, tó bá fẹ́ pass exam láti wa mọ́tò ẹ̀, wá ní wàá pa ọmọ kékeré yẹn láti save gbogbo ẹ̀mí yòókù tó wà ní mọ́tò ẹ̀. But tá a bá wá ń gbé sí ọ̀rọ̀ abiyamọ, a máa wò pé ó go beyond that, but yet náà àdìtúṣì lọ̀rọ̀ yẹn. Nínú èrò tiwa ṣe máa blame ẹ̀ pé abiyamọ ẹ̀ ò ṣe dáadáa. Even kó tẹ̀ wá jábíamọ kán wá fi anything threaten ẹ̀, kán wá ní kó gba eléyìí, wàá sọ fún un pé mi sọ̀rọ̀ o, bọ̀ gbogbo nǹkan tẹ́ fẹ́ gbé wá mi ò fẹ́, ẹ máa mú lọ. Ó sì lè ṣe yẹn tí ò ní gba anything tí wọ́n bá fún un, tó dẹ̀ máa ní ṣèbẹ́ tí ní kó má sọ̀rọ̀, kó kí àwọn yòókù bá má kó bá má fojú sunkún wọn, òun ò ní sọ̀rọ̀, bọ̀ òun ò gbowó anything tẹ́ bá fẹ́ tẹ́ bá mú wá. Everybody dẹ̀ máa rí i pé inú ìṣẹ́ tó ń gbé tẹ́lẹ̀ ló wà, kò gba anything lọ́wọ́ wọn. That's another thing. So different ways tó ní kálukú bá gbé ọ̀rọ̀ yìí gbà, a máa rọ́rọ̀ sọ. Ẹ ṣeun gan, I will stop for now.
Thank you.
Ẹ
Expander, thank you for this, for your analysis, deep analysis. But ohun tẹ́mi dì mú ni wípé ẹ pé ìyá Mohbad sọ pé òun rí fìrí Mohbad nílé, ló ń ṣe sọ pé ara fún òun pé kí ló ṣẹlẹ̀. Èmi ò gbà yẹn gbọ́. Ìgbàgbọ́ tèmi ni wípé Àdúrà àbí Dàrúṣà ló pè é pé ó ti ṣẹlẹ̀.
Ẹ gbọ́ nǹkan tẹ́ Spada ń sọ ni.
Yes.
Whoever tán bá pè tó ṣẹlẹ̀, òun náà lèmi náà ń sọ rí pé àwọn wo ló pe meeting yẹn, báwo náà ṣe pè, ta ló bẹ̀rẹ̀ meeting yẹn?
Ok.
Ẹ ó dọ̀nà, ẹ ó dọ̀nà, ẹ ó dọ̀nà, ẹ ti get. Hello.
Hello, brother mi.
Ẹ káàsán.
Káàsán o.
Ṣé wàá sàn?
Mo love submission Expander yẹn gan ni. But despite that submission, èmi kàn feel pé bóyá nítorí pé obìnrin yìí kò tọ́jú ọmọ yìí láti kékeré ní ara ò ṣe dá tó yẹn. Kò sí òbí tó máa sọ fún, especially obìnrin, pé ah, tó máa bá crime scene yẹn, tó máa rí pé nǹkan kan náà ti ṣe ọmọ òun tí kò ní kọ́kọ́ di ẹni yẹn ní ọrùn mú pé sẹ́ẹ̀ ní ah
Ẹ màmá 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 ẹ ẹ gbọ́ báwo ẹ máa gbọ́ mà Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà.
my darling brother, solution mi ò tí ì rí. Yeah.
Tí inú mi dùn pé máa ń sọ kinní kan pé nǹkan àwọn ọmọ yín náà ti ṣaláìsí rí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé láàrin 2 days, ṣé wọ́n lè pẹ̀tù síyàn nínú kéèyàn gbàgbé nípa ọmọ ọ̀yàn? Ṣé láàrin 2 days, láàrin 2 days, ṣé wọ́n lè pẹ̀tù síyàn nú?
Láyé láyé, ṣé kí n sọ nǹkan kan fún ẹ nípa ọmọ mi yẹn? Ó go into coma ni o. Ṣó ti yé? Ó mọ̀rọ̀ kíní wa ń bì báyìí solution. Ó go into coma, kò wá, wọ́n wá rí pé ah, gbogbo kidney, gbogbo ó ṣàtìyí ẹ, gbogbo ẹ ti fail. Èmi sì ń bá wọn fà pé ah, ẹ jẹ́ ká ṣe palliative, kí n sì tọ́jú ọmọ yẹn, Ọlọ́run á mú padà, kíní kan kíní kan. Dókítà yẹn ní lágbájá, jẹ́ kọ́mọ yìí lọ sinmi. Ṣó ti yé? Dòní, my darling brother, tí n bá lọ ibi tí ọmọ yẹn ti ń shop lásán lásán, màmá ké ń bẹ nínú store yẹn ni màmá ké.
Tẹ́lẹ̀ ẹ tó jẹ́
Ó tó máa fún ọmọ mi náà, ọmọ ológo ni o, toró ti bẹ̀rẹ̀ bọ́ọ̀lù, bẹ̀rẹ̀ gbogbo ẹ̀. But ìwọ nítorí pé lady yìí, àbí kí ni máa pe lady yẹn, girl yẹn kò tọ́jú ọmọ yẹn ni, nítorí pé kò tọ́jú ẹ̀ láti bẹ̀rẹ̀ ni, my dear brother, torí pé kò ní any feeling fọ́mọ yẹn other than owó, owó, owó.
Kò ní sí o.
Ẹ wo kíní tí Bukky Jesse play, ọ̀rẹ́ girlfriend MC, àti kí náà forúkọ boy yẹn, nǹkan tó sọ pé ọmọ yẹn wà nínú àìsàn, ìyá ẹ̀ wọlé, according allegedly, kọ́nà dáríjì mi ò má fọ̀rọ̀ lọ́rọ̀ gbá mi lẹ́nu, pé ó wọlé pé ọmọ òun ò raṣọ fún àwọn láti contribute owó.
2 days, láàrin 2 days.
Irú iṣẹ́ wo ló mú òbí tó yẹn? Ìṣẹ́ mú bàbá yẹn náà nà ó. Ah.
All right.
Thank you, Expander o. Thank you so much. Thank you, my darling brother Solution.
Ẹ ṣé.
God bless you.
All right. All right. Àbọ̀.
Olórí ẹbí, ẹ tún wá wò báyìí. Ṣé mọ̀ pé ìgbà wo ló bẹ̀rẹ̀ coroner sígbà tí Mohbad kú? Ṣebí September yẹn náà ni àbí October? Ok, ohun tá a gbọ́ ni pé Darosha, I mean Àdúrà, ó kanra, ó fẹ́ sọ̀rọ̀ ní court, Abọ́sẹ̀dé lọ dìímú pé kó má sọ̀rọ̀. Ok, ṣé Àdúrà ò sí nínú package yẹn ni ló ṣe fẹ́ yarí láti sọ̀rọ̀ ní court as at that time, àbí kí ló dé? Ṣé ìyá ẹ̀ nìkan ló bá di bargain yẹn ni tàdúrà ò sí ń bẹ̀ làdúrà ṣe fẹ́ yarí láti sọ̀rọ̀? But Àdúrà listen sí màmá ẹ̀, ó gbé tọ́mì, kò sọ anything mọ́. Ṣé ok, ìyẹn bẹ́ẹ̀. Tí a bá mọ ọjọ́ tí Blessing ṣe pé a gbọ́ pé Blessing ló pe bàbá tó ta bàbá ló lobó pé ó ti ṣẹlẹ̀, but àmọ́ ọjọ́ yẹn Tí Blessing pe bàbá, because bàbá ló ń gbé sára pé òun ṣáà ń tẹ̀lé wọn. Bàbá náà ti mọ̀ yẹn, ó ti mú sọ́wọ́ òsì ló fi tẹ̀lé ìyá Mohbad títí débẹ̀ yẹn. Ó dẹ̀ nígbà tó ń débẹ̀, ó ló ń bá ọ̀gọ̀lọ́gọ̀ èrò. That means pé ikú yẹn ti wọ́n ti distribute, wọ́n ti package gbogbo nǹkan tó fẹ́ package as at that time. Bàbá nìkan ló wá ń ṣakitiyan láti gbọ́mọ yẹn. A gbọ́ pé ìyá àmọ́ bí ìtàn ò sọ fún wa ibi tí màmá Mohbad wà that time, àbí input ẹ̀ sí àti gbókù yẹn kúrò ń bẹ̀ yẹn. Àmọ́ ìtàn sọ fún wa bóyá ìyá Mohbad wà ní scene yẹn, àmọ́ dè mọ́lẹ̀ níbì kan. Àgbọ́ yẹn, àdẹ̀gbọ́ ti Afọláṣadé náà, but báwọn èèyàn ti wà ń bẹ̀ kí bàbá tó débẹ̀ yẹn, and kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, but multitude of people, àáfàá, lọ́ọ̀yà, kí ló ń pè wọ́n. So that means pé àwọn yẹn ti wà ní no, wọ́n ti mọ̀ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, because bàbá nìkan ló débẹ̀ tó ń tara àwọn tó ń àgbọ̀ pé àwọn kọ̀ọ̀kan káwọ́ mórí ee ó ti àṣàdáta tí bàbá yẹn débẹ̀. So gbogbo kíní yẹn ti ṣẹlẹ̀, wọ́n ti pa, wọ́n ti pa, wọ́n ti dé, wọ́n ti kún kí bàbá yẹn tó débẹ̀ lọ́jọ́ Tuesday, because bàbá emphasize pé Tuesday lòún débẹ̀. That means pé wọ́n ti pa náà, wọ́n ti palẹ̀ mọ́ kí bàbá tó débẹ̀ what and what to happen between Àṣànà pẹ̀lú àwọn tó wà involve, pẹ̀lú àwọn tó wà nílé. So òun gan, àwọn tó ṣiṣẹ́ yẹn, àwọn aráàta náà ló ṣiṣẹ́ yẹn, but nobody knows them. But just like you say, láàárín ọjọ́ 2 tó pa ọmọ ènìyàn, kí ló máa mú abiyamọ dájú bẹ́ẹ̀ yẹn kó náà dẹ̀ cooperate pẹ̀lú wọn?
Tí tension yẹn á dẹ̀ ti sáré lọlẹ̀ lára ẹ̀.
Á dẹ̀ ti lọ lára pé òkú tó kú yìí tòótọ́ Òun ti gbàgbé ẹ̀ náà
Á dẹ̀ ti sáré gbàgbé náà nìyẹn.
Darosha ni Wọ́n ń protect.
nìyẹn.
Ẹ má gbàgbé, nínú coroner inquest, Abọ́sẹ̀dé bóde, Abọ́sẹ̀dé ṣàlàyé, ó ní òun ò fẹ́ kán ṣe autopsy, kán lọ ṣe DNA. Kí ni reason why tán fi ṣe tó fi sọ pé kán má ṣe autopsy? Wọ́n dẹ̀ sọ fún wa, aago 2 ni Darosha lọlé. Àdúrà dẹ̀ ní lẹ́yìn aago 12, ẹni tó bá ti ní pé òun rí ẹ̀gbọ́n òun, kó jáde síta kó wá sọ fún wa. Ṣé rí fìrí tí Abọ́sẹ̀dé ní òun rí Mohbad yẹn? Irọ́ ló pa. Ìgbà tí Darosha kúrò ńbẹ̀ yẹn láago 2, ọ̀dọ̀ àǹtí ẹ̀ tó ń ṣe Abọ́sẹ̀dé ló lọ tó ti lọ ṣàlàyé. Ẹ ti understand? Ní tèmi ni o, ibẹ̀ ló lọ, ọ̀dọ̀ àǹtí Abọ́sẹ̀dé ló lọ tó ti lọ ṣàlàyé. Ọwọ́ Darosha, yàtọ̀ sí embalm tó ṣe, yàtọ̀ sí pé ó embalm ẹ̀, ọwọ́ ẹ̀ ò mọ́ lójú mi, torí nígbà tí kíní bá máa jáde, tí Fọláṣadé bá máa jáde, kò sí nǹkan méjì tó wá ń protect Darosha yìí ni. Tí Abọ́sẹ̀dé náà bá máa sọ̀rọ̀, á ní ẹ má ṣe autopsy, ẹ lọ ṣe DNA. Definitely, tó bá ṣe DNA, tó bá ṣe autopsy, ọwọ́ Darosha wà ń bẹ̀. Tó bá ṣe DNA, DNA já sí pé ọmọ ò kì í ṣe ọmọ Wùmí, ọmọ ò kì í ṣe ọmọ Mohbad. Kí dúró àbí? Ṣé bá mi
Ìwọ kọ́ mo bá mi ẹni tí orúkọ ní ikú gangan èèyàn ń jẹ́.
Ok, ikú gangan, ẹ̀gbọ́n yẹn ẹ̀. So definitely, tó bá ṣe DNA, ọmọ yẹn ò kì í ṣe ọmọ Mohbad. And ẹ má gbàgbé Wùmí, ẹni tẹ̀mí oríṣi tí Wùmí ṣe bá wọn play along this kinní, òun ló pa o, torí Wùmí ò mọ̀ pé ọ̀rọ̀ DNA máa jáde. Tó bá jẹ́ pé Wùmí ti mọ̀ ni, possibility wà kó má dá sí pé kó pa bọ̀bọ́ yẹn. Darosha, ọwọ́ ẹ̀ ò mọ́ nínú ikú Mohbad. Òun dẹ̀ ní àwọn family ìyá Mohbad tó ń protect till now.
Then Darosha yìí, Darosha yìí ní kọ́kọ́rọ́ ilé owó Mohbad lọ́wọ́.
All right.
Darosha pẹ̀lú Wùnmí pẹ̀lú àwọn aráàta lọ́jọ́ ń ṣe àpapín owó yẹn.
Alọ́fàlà ẹ sọ̀rọ̀ kí n lè ká lè gbéyàn wọlé, ẹ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, fún mi one minute kí n kàn sọ lé nǹkan tí God protection sọ yẹn. Ṣe rí, ẹ jẹ́ ká tún wò báyìí. According to Baba Mohbad, tí Baba Mohbad padà explain pé níjọ́ Tuesday táwọn tóun àti ìyá Mohbad ti ń lọ yẹn, pé time yẹn ni ọmọ wọn obìnrin yẹn ló pè wọ́n. Now, ta ló sọ fún ọmọ yẹn? Kò bá wọn gbénu lé yẹn now. How did she know? Probably some Probably someone called her.
Ta ló pe òun? Ta ló pe òun tó fi pe bàbá ẹ̀?
So ta ló pè é? Ohun tó mú ẹni yẹn tó fi pè é, Tó dẹ̀ fi mú ẹ òun náà nígbà tó pe bàbá ẹ̀ pé ẹ má sọ̀rọ̀ o, ẹ dákẹ́ o, ó mì pé there is a warning. Okay, ó mì pé there is a warning fún ẹni tó pè é, kó náà tó lè sọ fún bàbá ẹ̀ pé be quiet. That is one. Now, tó bá wá rí bẹ́ẹ̀ yẹn, tá a bá sọ pé àlá tí ìyá Mohbad lóun lá, irọ́ ló pa. Òru yẹn ni wọ́n ti lọ gbé ìyá Mohbad. Ó sì ń fi ìdí ẹ̀ múlẹ̀ pé ìyá Mohbad ti kọ́kọ́ dé inú ilé yẹn before kí bàbá Mohbad tó lọ síbẹ̀.
Ẹ power tap, ẹ bá power tap, ẹ jọ, ẹ share.
Ó fìdí ẹ̀ múlẹ̀ pé ìyá Mohbad ó ti wà nulẹ̀ yẹn kí kó tó padà lọ, kó wọn àti bàbá Mohbad tó ṣẹ̀ wá padà wá. Ó fìdí ẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Now, ta ló lọ gbé ìyá Mohbad? Ta ló kọ́kọ́ pe ìyá Mohbad? Ta ló lọ gbé ìyá Mohbad? Nígbà tí ìyá Mohbad débẹ̀ yẹn, kí ló bá? Àwọn wo ló bá? So gbogbo àwọn nǹkan yìí, tá a bá fi ẹnu wa, ó máa difficult láti rí because wọ́n máa continue láti purọ́. CCTV yìí náà ló máa ṣàlàyé ẹ̀ fún wa ta ló wọnú ilé yẹn. Sọ̀rọ̀ kan tí mo kàn fẹ́ fi kún náà nìyẹn. Ẹ ṣé.
Expander, ẹ má tún gbàgbé nínú voice note Tọ́lání, nínú voice note tí Tọ́lání ṣe tán release out, Tọ́lání ní pé kọ́ má dá ìyá yẹn lóhùn, pé ìyá yẹn wà báyìí, ó ń wo ọmọ yẹn ńlẹ̀ ńlẹ̀ báyìí, pé òkú ọmọ yẹn wà ńlẹ̀ báyìí báyìí, pé ìyá yẹn wà ńbẹ̀.
Pé bàbá yẹn nìkan ní innocent.
Ó ní ìyá yẹn dẹ̀ ń wò ó, ó ló ń wò ó ńlẹ̀ báyìí, ó ló ń wò òkú ọmọ yẹn. Ó ní bàbá yẹn nìkan ni ò mọ̀. Ó ní ọ̀dọ́ ọmọ yẹn ń parọ́ yẹn àṣànà yẹn pé but ká má lọ bẹ̀ yẹn, pé but ìyá yẹn mọ̀ sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, pé bàbá yẹn nìkan ni ò mọ̀. Voice note Tọ́lání ló ṣàlàyé yẹn.
So ó fi yé wa pé ìyá Mohbad wà ń bẹ̀ yẹn jọ Monday kí bàbá Mohbad tó lọ. So ó mì pé Tuesday kọ́ ni Mohbad kú.
So kí bàbá tó débẹ̀, wọ́n ti paná, wọ́n ti parí iṣẹ́ yẹn.
That is the implication àwọn kan tá à ń rí yìí.
Ẹ bẹ́ẹ̀ tó bá jẹ́ gbogbo ẹ̀ náà, expander, how wicked wo lòbí máa wicked ọmọ? Ẹ̀ṣẹ̀ wo lọmọ ò bá lè ṣe òbí náà tí wọ́n pa ọmọ yẹn, tí ì ṣe pé bóyá ó kú o, wọ́n pa lójijì, wọ́n wá bá ẹ sọ̀rọ̀? Kí ni wọ́n fi fẹ́ fi tẹ́ ẹ lọ́rùn? Kí ni wọ́n fi confuse ẹ? Kí ni wọ́n náà máa ṣe fún ẹ tó tó yẹn, tó dẹ̀ máa make up mind ẹ láàrin 2 days, tó dẹ̀ máa ní o máa gbàgbé pé ò ní bí ẹ ń pé kankan ò ṣẹlẹ̀ mọ́?
So they play along. Ṣe rí àwọn èèyàn náà ti sọ̀rọ̀ pé ìyá Mohbad, kò sí affection between her and Mohbad.
Olórí ẹbí, ẹ wo àṣà.
Ṣe rí affection yẹn, a lè gé kéré, kò ṣe fowó rà. Ẹ wo àwọn documentary míì tá a máa ń wò, tí wọ́n máa mú ọmọ ẹran láti kékeré, tí wọ́n máa mú sọ́dọ̀, ọ̀tẹ́ nìkan máa tọ́jú ẹ̀. Tó bá wá dàgbà, àwọn gorilla yẹn for instance tá a máa ń wò, wọ́n á tọ́jú ẹ̀ láti kékeré, wọ́n á breast, wọ́n á feed ẹ̀, wọ́n á ṣe gbogbo ẹ̀ fún. Tó bá wá dàgbà, wọ́n wá ní wọ́n fẹ́ release ẹ̀ sí animal world. Á wá filẹ̀ lọ 10, 15 years. Àwọn tó filẹ̀ yẹn, tó bá wá padà wá, tó bá wá rí wọn, á sáré padà wá, á sáré wá bá wọn, á embrace wọn, because ó rántí pé àwọn eléyìí ló tọ́jú òun. Ẹranko nìyẹn. Èèyàn, ẹ máa rí ọmọ míì tó máa sọ pé nígbà tó ń lọ ṣe DNA, ó discover pé bàbá yẹn kọ́ ló bí òun, bọ́ ọmọ yẹn máa sọ pé ẹni tóun mọ̀ ní bàbá lélẹ́yìí o, òun ló tọ́ òun.
I don't care. Anna don't care.
I don't care, òun ló tọ́ òun. Gbogbo ìgbà tóun nídìí anything tó ń pè ní bàbá, ẹni tóun rí leléyìí, torí pé affection yẹn wà ń bẹ̀. Bọ́ ẹni tí yóò bá sí affection ń bẹ̀, ó máa rọ̀ lọ́rùn láti lè tètè negotiate whatever tí wọ́n bá negotiate pẹ̀lú ẹ pé ṣo fẹ́ kú àbí kò gbélé. Ẹlòmílẹ̀ ní ẹ pa òun, ẹlòmílẹ̀ ní òkè ẹ fi àwọn yòókù lẹ̀, má pa bọ̀, gbogbo nǹkan tẹ́ gbé wáyìí mi ò fẹ́, nǹkan tẹ́mi fẹ́ kọ́ nìyẹn. But for her to have even agreed to one ládẹ tó dẹ̀ tẹ́ta dẹ̀ wá rí pé ohun tó wà agree lé lórí yẹn, ó ń pursue ẹ̀, ibẹ̀ ni màá ti rí pé kò sí affection kankan bí tí lè wọn mọ.
God protection pẹ̀lú onílé, ẹ̀yin lẹ máa mọ̀ túmọ̀ nǹkan tí mo fẹ́ sọ yìí. Ṣe gbàgbé pé nínú voice ìyá Mohbad kan, òun argue pẹ̀lú bàbá Mohbad pé ọmọ ọba, God protection, ẹ̀yin lè máa sìkò, ẹ lè máa rí yẹn pé ọmọ ọba náà ni àdúrà.
Tí yẹn sọ pé no, pé ẹnìkan ló lórí, ó ní no, mi ò mọ̀ bóyá ẹ ti mọ àárín ibi tí mò ń sọ yẹn, túmọ̀ ẹ̀ tí ìyá Mohbad náà argue pé no, àdúrà náà ń ṣe ọmọ ilẹ̀, ọmọ ọba náà. I mean, bóyá ẹ ti mọ nǹkan tí mo, ìyá Mohbad ló sọ̀rọ̀ yẹn. So ìyẹn ti answer ohun tí olórí ẹbí béèrè yìí pé báwo lèèyàn ṣe ọmọ ìyá ọmọ ṣe máa dájú lẹ́yìn ọjọ́ 2 tó dẹ̀ gbà pé ọmọ ti kú, ọmọ ti kú náà nìyẹn. Ó dẹ̀ accept gbogbo bargain tó wà lórí ọmọ yẹn. So that's to say, òun gan ti argue pé ó ti argue in favour of àdúrà kó tó di pé ọ̀bọ yẹn gan ṣaláìsí, pé no, kọ́ má fọwọ́ rọ́ àdúrà náà sẹ́yìn, òun náà ń ṣe ọmọ tí ò ní fún. Ah, I don't know. Ó ti sọ̀rọ̀ yẹn, tó ti argue ọ̀rọ̀ yẹn.
Ọmọ gidi, mo ti understand pé òun náà kì í ṣọmọ alálùbáríkà, pé ọmọ alálùbáríkà náà ni, pé kì í ṣe Mohbad nìkan lọmọ alálùbáríkà, àbí kì í ṣe bẹ́ẹ̀ fẹ́?
ọmọ alálùbáríkà Pé ó argue in favour of àdúrà, pé àdúrà náà, pé ọmọ ọba náà, ọmọ ọba, something like ọmọ ọba jáde nínú argument yẹn. Ah, mi ò mọ ẹni tó mọ story yìí, ó sọ nù. Ah, I don't know, mo ti gbàgbé.
Ọmọ ológo náà ni, àbí?
Yes, pé ọmọ ológo náà làdúrà, pé kọ́ máa fọwọ́ rọ sẹ́yìn, pé kò pé ah.
Ṣe rí ìyá Mohbad?
Bọ̀dá
Ṣe rí ìyá Mohbad? Ẹ káàsán gbogbo lé. Ṣe rí ìyá Mohbad? Nǹkan tí ò yé ó pọ̀ ju tó yé lọ. Èní ìbáyìí, àwọn èèyàn sì ń pariwo lórí ọ̀rọ̀ Mohbad, inú ẹ̀ ń dùn nítorí ìwọ tó ń ju ooru oyún fóṣù 9, wọ́n dẹ̀ jẹ́ kó mọ bí ìṣẹ̀lẹ̀ ikú ọmọ yẹn ṣe ṣẹlẹ̀. Ó dẹ̀ ti gbàgbé. Kó tiẹ̀ ń ṣàárín ọjọ́ 2, ìjọ́ yẹn gangan ló ti gbàgbé nígbà tó ti fi 10 million lọ ìjọ́ yẹn gangan. Tẹ́ ẹ bá rántí pé ìgbà tó ṣẹlẹ̀, gbàrà tó máa jáde, "Èmi nìyá Mohbad, mi kú o, èmi ò kú o. Kódà ó ṣẹ̀ fẹ́ ṣí ṣọ́ọ̀bù fún mi ní ìjọ Monday, ló ní kí wá gba 5 million. Ó ti ra fíríjì ńláńlá méjì, ó ti ra generator ńlá fún mi o." Ẹjọ́ lára abiyamọ tó nífẹ̀ẹ́ ọmọ tó bí, ṣé èdè yẹn ló yẹ kó jáde lẹ́nu? Àbí mo fẹ́ mọ ikú tó pọ̀ ọmọ mi, ẹ̀yin èèyàn ẹ gbà mí ní ikú tó pọ̀ ọmọ mi, mo fẹ́ mọ̀. Àmọ́ kò ní lè sọ bẹ́ẹ̀ nítorí wípé wọ́n ti fi ọ̀run, wọ́n ti fi wọ́n. Ó ti gba owó ikú ọmọ ẹ̀, ó jókòó, wọ́n san owó ikú ọmọ ẹ̀, wọ́n fi lé e lọ́wọ́. Kò ní lè sọ nǹkan kan. Ṣẹ́ẹ̀dẹ̀ rí, kò ń ṣe gbogbo abiyamọ náà ló nítara ọmọ, especially ìyá Mohbad. Ó ti jẹ́ kó yé wa pé Ọlọ́run kàn dá sáàárín àwọn èèyàn ni, inú àwọn ẹranko ló yẹ kó dá sí.
Confam.
Torí kò kí ń ṣe abiyamọ láti ibí yìí síbẹ̀. Èmi tẹ́mi tó bá ní kèmí pa mi ní mú kúrò níbi tó dúró sí tí màá fi yí i lọ́rùn. Àdúrà wọn lọ kóòtù, kádùúrà sọ̀rọ̀, ó ní kádùúrà má sọ̀rọ̀. Àwọn kan náà lọ́lé, wọ́n fẹ́ bá wọ́n fọwọ́ àdúrà, ó jẹ́wọ́ wọn gbà pé àdúrà má sọ nǹkan kan o. Kí ni kádùúrà má sọ? Àdúrà, jẹ́ kí n sọ fún ẹ, sórí ègún leléyìí kò lè tán lórí ẹ̀ àfi tó o bá jẹ́wọ́ nǹkan tó mọ̀ ń pa kú ẹ̀gbọ́n ẹ̀. Tó o bá ti jẹ́wọ́, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ṣe bó orí tí ìyá ẹ ṣe fún ẹ̀gbọ́n ẹ̀ yìí, kódà èyí tó jù bẹ́ẹ̀ lọ ló máa ṣe fún ẹ. Ìyẹn ni kó lọ mú sọ́wọ́ pé ṣé ìyá tó bí wa náà lélẹ̀ tí wọ́n pa ẹ̀gbọ́n mi, tí a jẹ́ kó mọ̀ pé báyìí ni ikú ẹ̀gbọ́n mi ṣe wáyé, tó dẹ̀ fi ọwọ́ bo àti rí ikú tó pa ẹ̀gbọ́n mi mọ́lẹ̀. Mi ní parọ́ tàn yín, nǹkan tó máa ṣe fàdúrà gbẹ̀yìn náà nìyẹn, nítorí owó ti jàrá báyìí. Ayé tó wá, ayé ìṣẹ́, ayé ìyà nìyá Mohbad wá, torí abiyamọ kan mi ì tí ì rí. Ọmọ 26 kú, ẹni tán bí lé mi ó wà lọ́dún 12, ọmọ yẹn kú. Ẹni tó mo máa ń sọ pé a abiyamọ kò ṣe. Ẹni tó bá mọ Abẹ́òkúta, Ìṣàbọ̀, hospital kan wà ń Ṣàbọ̀. Báàbúrò mi yẹn ṣe kú, tí ìyá mi ṣàrí tọ́wọn náà sì ń bo ọmọ yẹn báyìí, ó ń béèrè pé kí ló ó ń sùn ni, ó ń sùn tó sọ báyìí, ó tú aṣọ dànù ni. Làwárù kí lorúkọ ẹ̀ náà ti lọ mú school Fẹlá ni wọ́n ti lọ mú ìyá mi ní ọmọ tí ò tí ì máa ṣe fún, ní ọmọ tí ò tí ì máa fún tọ́rọ́ kọ́bọ̀ nìyẹn. Ká wá sọ ọmọ tó ti ń raṣọ fún ẹ, tó lọ mú ẹ kúrò níbi tó ti ń ru pọ́npọ́n àgbàrù, níbi tó ti ń ru àgbàrù, tó ti ń ru yẹ̀pẹ̀ kó tó jẹun, tó lọ mú ẹ kúrò pé àti bí àti há, ìyá mi nìyá mi máa máa jẹ́.
Wọ́n wá pa ọmọ yẹn nífọ̀n náà fọ́nṣú. Ó wá nítorí owó tí wọ́n fi lọ̀ ẹ́. Ṣé bọ́n ṣe gbówó yẹn náà fún ẹ̀yin èèyàn ṣáwó ẹ̀ jọ̀lọ̀, ṣó yàtọ̀ sí bó ṣe wà? Kò pass, kò fail, kò kúrò ní kíláàsì. Tó bá jẹ́ pé àwọn ìjọba fẹ́ ṣiṣẹ́ ni, ibi tó ti sọ pé Jòsí ló ní kí wọ́n wá gún pa yẹn, àwọn ìjọba máa kọ́kọ́ gbé e ná. Ìyá ẹ wá lọ sọ tẹnu ní station, evidence yín dà? Báwo lẹ ṣe rí gbà? Àmọ́ nítorí wípé Wùnmí lálátìlẹ́yìn, àwọn ìjọba ò ní ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Kéèyàn kankan má kàyà Mohbad kún abiyamọ láyé títí fi dé àlùkì ọ̀run. Kò sínú ara abiyamọ, kò dẹ̀ sínú èèyàn ẹlẹ́ran ara, ẹranko ni. Dàróṣà lòun lọlé láago 2. Kí ló dé tí Dàróṣà kú òun lé Mohbad láago 2 òru tó gbalé lọ?
Story ni.
Ṣó ti máa ń lọ bẹ́ẹ̀ ni, àbí ijọ́ yẹn wọ́n ti parí iṣẹ́ tán lòun fi mú ọ̀nà ló fi lọ?
Ẹ má gbàgbé, wọ́n ní níbi tí wọ́n ti ṣe show yẹn, wọ́n ní ohun kan jáde pé
Èní la ìwọ tó jẹ́ pé èní la máa pa ẹ́. Ìwọ tó jẹ́ pé èní la máa pa ẹ́.
Ẹ bá wa power tap, ẹ jọ. Ẹ bá wa power tap, everybody.
Nǹkan ṣẹlẹ̀ o.
Ẹ bá wa power tap.
Kẹ́ ẹ tún má gbàgbé, wọ́n nígbà tí wọ́n dé tó máa fi délé, wọ́n nígbà tí wọ́n ń lọ, Wùnmí lòun gbàgbé kí sínú ilé wọn, wọ́n tilẹ̀kùn. Ìgbà tí wọ́n máa délé, wọ́n náà ń bá àwọn èèyàn kan nú ilé yẹn. Àwọn wo ni? Yomi wá ń sọ̀rọ̀ kámẹ́rà, àwọn olóṣì kan wá sọ pé irọ́ ló ń pa, igbá kan àwo kan, àtèèyàn ń parọ́ tó ń sòótọ́, ẹ̀ sì jẹ́ kó ṣe é náà kárí.
Ẹ wọ àwọn public now, ẹ̀yin mummy wa, ẹ̀yin daddy wa, ẹ kò sí èdè kábàárẹ̀ tó máa sọ kú lórí ọ̀rọ̀ Mohbad. Àwọn aráàta nìyẹn o. Ká tó máa sọ ẹni tó dẹ̀jẹ̀ bí ọmọ yẹn gangan gan, kò kán kò ara yẹn ò mú.
Ẹ jẹ́ fún bíìrì ni o.
Hello, Bọ́lá, ẹ káàárọ̀ gbogbo ilé o. Yes. Ṣe rí aná ní ọmọ, aná ní ọmọ jura wa lọ o. No matter what, ó bímọ síbì kan o, ó lọ ní òdúró tì í. Ṣe rí, a nítara ọmọ jura wa lọ. Ọmọ tíyàn gan gbé sílẹ̀ gan. Obìnrin míì gan tó bá nítara, á sì jà fitafita. Then another thing is, ṣe rí àdúrà. Ọ̀rọ̀ àdúrà ti Mohbad àti ẹ̀gbọ́n wọn, ó dàbí èèyàn tó jẹ́ pé ẹ mọ̀, wọ́n ń wá ìyá tó ti fi wọ́n sílẹ̀ kí wọ́n máa crave fún ìfẹ́ ìyá ẹ̀, kí ìyá ẹ̀ wá máa fi sí
Wọ́n wà so excited.
Kí ìyá ẹ̀ máa wá fi sí condition. Òun lọ̀rọ̀ àdúrà wọ́n yẹn. And the stupid thing about him is kò gbọ́n, òun ló padà ṣe bó dẹ̀ ṣe wà yẹn. Bá gbogbo èèyàn ṣe ń sọ fún pé ìyá máa padà jẹ́, ìyá máa padà jẹ́ ohun tí tóun fún rẹ̀ bá sọ̀rọ̀. Ẹ mọ̀, wọ́n ti threaten òun náà even within the family. Ah, ní in our culture, tí o máa ń ṣe pé ayé tó wá ń change nsìn láyé tó yẹ pé ẹ rí àwọn family mi tó jẹ́ pé àbúrò ìyá máa bá ọmọ sùn, wọ́n á máa sọ fún ẹ pé ṣo fẹ́ bẹbí jẹ́ ni, ò gbúdọ̀ sọ̀rọ̀, ṣo fẹ́ bẹbí jẹ́ ni, ṣo fẹ́ ṣe kinní kan ni. Òun ní nǹkan tó ń play out nínú family wọn yìí. But the most important thing tó jẹ́ ká understand ni pé ìyá Mohbad ló lórí burúkú ìyá, kò nítara ọmọ no matter what. Gbogbo eléyìí tó ń sọ pé bóyá ẹ wọ́n dẹ́rù bà, ṣé rí èèyàn tó bá nítara ọmọ, ah, ṣé wọn ò dẹ́rù bà bàbá lọ́ba ni? Àìmọye nǹkan tí bàbá yẹn gan ò ní lè bá síta wá máa sọ, ṣé wọn ò ní máa threaten ẹ̀ ní bó ṣe wà yẹn? But á wò ó pé kóun kúkú kú, ó pé òun ju pé kí wọ́n má rí justice fún ọmọ òun.
Á dáa fún yín fún nǹkan tẹ́ ẹ sọ yìí.
So tí ò bá ń ṣe pé ìyá Mohbad
Ẹ máa bíìrì ni o. Á dáa fún yín fún nǹkan tẹ́ ẹ sọ pé ṣé wọn ò threaten bàbá Mohbad náà fúnra rẹ̀?
Àmì wọ́n threaten ẹ̀ náà náà. Wọ́n threaten ẹ̀, but ìyá Mohbad jó lórí burúkú ìyá ni. Gbogbo pé wọ́n threaten ẹ̀ yẹn, it's all lies. Owó nìyá Mohbad bá ló ń bá deal all along. Kò fẹ́ Mohbad for anything, kò nífẹ̀ẹ́ ọmọ yẹn. Ṣe rí that statement pé ẹ̀ ṣùgbọ́n ọmọ náà ni àdúrà, ó wúwo gan, ó wúwo gan. Ó ti rí pé Mohbad outshine àdúrà.
Ayé yẹn á dáa. Ohun gan tó fẹ́ fàyọ gómìnà yẹn gan nìyẹn.
Ó wúwo gan. Ó ti rí pé ó outshine ẹ̀, so kò nífẹ̀ẹ́ Mohbad. Ó ti rí Mohbad ti fi sọ́dọ̀ bàbá ẹ̀ ọjọ́ ti pẹ́ o. Ó ti fi sọ́dọ̀ bàbá ẹ̀ ọjọ́ ti pẹ́, so kò like ọmọ yẹn right from time. So òun ló ṣe easy fún un láti gba owó. Pé wọ́n dẹ́rù bá yẹn is all lies. Wọ́n dẹ́rù bá, kò sí anybody tó ṣẹ̀rù bá kankan. Olórí burúkú ìyá ni.
Ṣebí Fọláṣadé tó lóun rẹ́jẹ̀, ṣebí ìyá Mohbad ló lead àwọn èèyàn tó lọ nà án.
Ah ah, ṣe bá bùrà, then what are we saying?
Ẹ̀jẹ̀ nìkan kọ́ ni Fọláṣadé rí o.
Báwọn ló lead ẹ̀ tó lọ nà mọ́lé.
Àbọ̀ ẹ̀jẹ̀ nìkan kọ́ ló rí o.
Ah.
Ó sọ fún bàbá lọ́ba, ó ní ṣé ẹ fẹ́ kí wọ́n pa gbogbo ọmọ ọkùnrin tó yẹ kó sin yín ni? Ta làwọn ọmọ ọkùnrin? Darosha kan ló tún wà ní aspect yẹn. Mo lọ́wọ́ Darosha làwọn ń protect. Ẹ gbàgbé, Darosha ni. Kò tún kábọ́sẹ̀lé wá sọ̀rọ̀ kó wá sọ̀rọ̀ láì kó mọ̀ wá protect Darosha léde. Darosha ni.
All right. Mo ń jọlá.
Mo ń jọlá Olúwa. Ẹ káàsán gbogbo lé, Uncle Láti, ẹ káàsán onílé, mo kí yín o. Àbọ̀ ìṣẹwà, God's protection, mo kí yín, ẹ káàsán everybody, mo kí yín o. Ṣe rí Uncle Láti níjọ́ tó dìde nínú court, because mo lọ opportunity àti máa lọ sí coroner every sitting, kò sí tí mi ò sí ń bẹ̀. Lọ́jọ́ tó dìde, àwọn lọ́ọ̀yà ti ṣe gbogbo ẹ̀tàn, everything.
Ẹ má lọ Corona.
Bẹ́ẹ̀ ni sà, kò sẹ́yọ kan tí mo miss rárá. Mi ò miss ẹyọ kan látijọ́ tí ọmọ yẹn ti dolóògbé. Ìbàdàn ni mo dẹ̀ ti ń lọ. Láti Ìbàdàn mo, bẹ́ẹ̀ ni sà, Ìbàdàn mo ń gbé sà.
Iṣẹ́ lẹ ṣe o.
Iṣẹ́ lẹ ṣe o. Àlà àwa mọ̀ yín.
Iṣẹ́ lẹ ṣe.
Kí ló dé táwa mọ̀ yín? Níbo lẹ belong sí tẹ́lẹ̀?
Àmọ̀ wọ́n.
Mi ò ṣe host tẹ́lẹ̀ o.
Àmọ̀ wọ́n bọ̀dá láti àmọ̀ wọ́n. Àmọ̀ wọ́n dáadáa.
Mi ò dẹ̀ mọ̀ yín. Mi ò mọ̀ yín ṣá.
Ẹ gbé wa débẹ̀, ẹ gbé wa débẹ̀.
Nice meeting you.
My pleasure, sir. God bless you, sir. So ní ọjọ́ tá a wà ní court yẹn, wọ́n náà fẹ́ ṣe the second autopsy.
Tóbìnrin ni?
Obìnrin ni mí sà.
Ah, ẹ má bínú.
Àti tó bá gbàdúrà fún yín, tí màmá yìí bá gbàdúrà fún yín, ah, Ọlọ́run ò
Mo ti rántí yín, mo ti rántí yín, mo ti rántí yín.
God bless you, sir. So lọ́jọ́ yẹn, ó dìde nínú court. Ah, judge wa dá lóhùn pé, ah, ṣé lọ́ọ̀yà ipe, ṣé lọ́ọ̀yà ẹ̀ ò sí níbí ni? Lọ́ọ̀yà wa lóhùn, lọ́ọ̀yà ẹ̀ wá dìde, ó lóun wà bí ó ní, but ó fẹ́ sọ̀rọ̀ fúnra ẹ̀ ní pé kán jẹ́ kó sọ. Ó wá dìde, ó ní nǹkan tó ń fẹ́ sọ ni pé òun fẹ́ kán ṣe DNA test, but òun ò fẹ́ kán ṣe second autopsy fọ́mọ òun, pé òun fẹ́ kán sin kó tó pé ọdún kan. Yes, àká ní mo ní àjẹ́ lọ́jọ́ yẹn, màá dìde níbi tí mo wà, máa pa ìyá Mohbad sórí ìjókòó mẹ́ẹ̀, because immediately she said that, omijé bọ́ lójú mi, mo dẹ̀ wojú ọkọ ẹ̀, ọkọ ẹ̀ dẹ̀ gba ọwọ́ mórí báyìí pé ẹ́ pé kọ́ máa, because bóyá role kan náà la jọ jókòó sí pẹ̀lú daddy Mohbad. So mo gbọ́ nǹkan tó sọ pé kọ́ máa gbọ́ nǹkan tí ìyá Mohbad ń sọ. Ah, ipò ọ̀tá òun ṣìṣe ṣe mọ̀ bóyá sọ̀rọ̀ yẹn, gbogbo everybody dojú bò. Immediately tó dẹ̀ máa sọ̀rọ̀ yẹn tán, Wùmí dìde, ó second ẹ̀ ni. Wùmí náà dìde, ó ní ẹ, "They've called me names, they've called me killer, they've called me prostitute, they've called me apọ̀kọ̀jayé, they've called me so many names." Ó ní, "But me, we the families, we have agreed to go and bury Mohbad, we the family." Ah, ẹ sà, mi ti rí ọjọ́ téèyàn tẹ́ láyé. Ọjọ́ yẹn ló kọra tó wọ yellow and red kan báyìí, tó bọ́ síta, tó bẹ̀rẹ̀ sí ní jà nínú iwájú court. Ọjọ́ yẹn ló kọra, ló ní ẹ so àwọn ti ṣe meeting, àwọn dẹ̀ ti agree pé káwọn lọ sin Mohbad. Judge wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé bàbá lọ́ba, which is the head of the family, ṣó wà in support pé kán lọ máa sin, kán máa ṣe autopsy, second autopsy, private autopsy? Ó wá ní, "Except my father in law." Bóyá sọ pé "except my father in law" yẹn, woman yẹn wá dá lóhùn pé kò sí nǹkan tán lè ṣe, pé because ẹni lẹ́rú ló lọ, pé kò tó kú lòkún rè, ẹni tó lọ́mọ ló lọ́mọ, pé once tó jẹ́ pé bàbá ọmọ sì wà láyé, kò sí nǹkan tí kò sí power tí anybody ní except bàbá tó lọ́mọ yẹn. Inú bí ó ṣàfarabalẹ̀, kò tiẹ̀ tí wàá gbọ́rọ̀. Bí woman lọ́ọ̀yà kan ṣe dìde nínú kóòtù yẹn nìyẹn. Ah, yes sir, ó ṣe ẹ̀sìn ẹ̀, ayé gbọ́ ẹ̀sìn ẹ̀ mọ̀. Woman yẹn kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ò kì í ṣe Yorùbá ni? Bóyá béèrè lọ́wọ́ Wùmí nìyẹn.
Àwọn kan wà, wọ́n wà ní wọn padà síbi èkó padà.
Oyin kan sọlá ẹ̀mí.
Ẹ ló ṣe mo.
À ń gbọ́ yín.
Ok, woman yẹn wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé Yorùbá kọ́ ni ẹ́ ni? Ṣé kò sí àwọn àgbààgbà nù ilé yín rárá mọ́? Ẹ láwọn àgbà kankan kankan, ẹ láṣọ àgbà kankan lórí ìkọ́ni? Wọn sọ fún ẹ pé bàbá ọmọdé yìí ṣì wà láyé ni? Ó wá dìde, òun nawọ́ ipe azumi káwá ní pé bọ̀bọ́ ẹ̀ ti ṣe court wedding pẹ̀lú ẹ, ó mà tiẹ̀ ní jẹ́ kí bàbá yẹn lè sọ̀rọ̀ kankan rárá mọ́.
Ọlọ́run yọ bàbá Mohbad.
Ọlọ́run yọ bàbá Mohbad.
Ọpẹ́lọpẹ́ Yes ma, yes sir. Kò sí gbogbo wa, èmi mọ mi rí àwa tá a lọ kúnlẹ̀, tá a lọ kí lọ́ọ̀yà woman yẹn lọ́jọ́ yẹn, àáfẹ́ tó 20 tá a lọ ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀, because àwọn ibìkan wà tó jẹ́ pé wọ́n máa dájọ́ ẹ̀, ò ní lè gbèjà. Ọlọ́run á wá gbé olùdìde kan dìde fún ẹ, tá gbẹnu ẹ sọ̀rọ̀, tá dìde sọ̀rọ̀. Ní woman yẹn ṣe lọ́jọ́ yẹn. Ah, ah, ó lò láṣọ àgbà ńlẹ̀ o.
Pàtẹ́wọ́ fún lọ́yà yẹn jọ.
Tẹ̀síwájú.
Ó ní ó láṣọ àgbà rárá rárá, bàbá tó bí ọmọ ẹ̀ wà láyé, ó wá ń sọ wípé wọn ò gbọdọ̀ ṣe any autopsy, pé kó lọ sin ọmọ yẹn, wípé ṣé ó possible ṣá? Nǹkan tí bàbá tó jókòó ìbá sọ òun ni abẹ́gùn wípé. Then secondly, assuming pé bọ̀bọ̀ yìí ti wá ṣe court wedding pẹ̀lú ẹ, ó ní just ordinary customary court, normal customary wedding ló máa ṣe báyìí, tó bẹ̀ sí ní tó ń ṣe gàlégàlégàlé tá tí gbogbo ìyẹ́ ẹ̀ ń gùnkè, ipe assuming kó wá jẹ́ pé ó ti mú ẹ lọ sí court, ó bá má tiẹ̀ jẹ́ kí bàbá yẹn lè fọwọ́ kan òkú ọmọ ẹ̀ rárá rárá. Wọ́n ṣáà sọ̀rọ̀ sí i, wọ́n bu wọ́n ṣe wọ́n mọ̀ gbogbo wa lọ́jọ́ yẹn. Mo ṣáà wá ìyá Mohbad jáde, mo wá fi style lọ tẹ̀lé, mo wá ṣe bíi pé mo fẹ́ lọ ra nǹkan. Mo wá wo woman yẹn lójú, mo wá sọ fún pé, "Hello ma, ṣẹ́ni."
Tí bàbá yẹn náà asking.
Mo ń gbọ́.
Mo wá béèrè lọ́wọ́ màmá yẹn lọ́jọ́ yẹn pé, "Mummy, ṣẹ́yìn kọ́ lẹ bí ọmọdé yìí ni?" Ó gbélé mi ni, ó ní bóyá èmi ni mo bá òun lóyún ẹ̀. Ah, mo ní èyí tẹ̀mí lóyún ẹ̀ tẹ̀mí bí, èmi ò lè ṣe bẹ́ẹ̀ ni, torí ẹ ti ta ọmọ yín lọ́pọ̀, ẹ dẹ̀ lè ríra lọ́wọ́ ọmọ, ọjọ́ alẹ́ yín lẹ́dẹ̀ ti bàjẹ́ yẹn. Ó wá mọ́ mi lójú, mo ṣáà kúrò ńbẹ̀, mo wá padà sínú court. Nígbà tó wá máa jáde tán, Wùmí wá wà ń ta no, ó tún wá di following court lọ́jọ́ tó cancel coroner. Ọ̀rọ̀ tí mo fẹ́ ká dìmú nìyí o. Lọ́jọ́ tó cancel coroner, Wùmí wà ń ta, wọ́n ń ya fọ́tò. Àwọn obìnrin yẹn ti péjọ, inú ń bí wa gan. Iye wa ò tètè sọ pé ká lọ ra ice block lọ́jọ́ yẹn ká lẹ̀ mọ́. Ìgbà tí iye wa máa sọ sí, ó ti sáré wọnú jíìpù, ó ti sá lọ. Gbogbo wa wá dúró, aṣàbẹ̀sí ní pé lólè, ó lè apọkọjá ayé kinní kan, ìwọ ló pa. Then ìyá ọkọ ẹ ti wà lẹ́gbẹ̀ẹ́ King White, wọ́n ń sọ̀rọ̀. Yes, àṣẹ gbé èsì tí Wùmí fún wa. Wùmí ní pé ẹ òun ti pa, òun dẹ̀ ti pa náà nìyẹn. Ipe tó bá jẹ́nu Nàìjíríà iná ti máa, ipe tó bá jẹ́nu Nàìjíríà iná ti máa dájọ́ ẹ̀, pé kọjọ máa wò ó, pé tèmi Nàìjíríà láti máa dájọ́, pé kájọ máa wò ó lọ. Ah, ẹ sà, tó bá àníṣe ká ní mo ní àjẹsẹ́ lọ́jọ́ yẹn, máa kó sí ìwò mú ẹ̀, máa da ìṣiṣi.
Ẹ túbọ̀ yẹn sọ, ẹ jọ̀ọ́.
Alọba gbogbo wa alọba, àwa ń sọ fún pé olè ní ẹ. Ẹ mọ̀ gbogbo wa, àwa obìnrin yẹn ní tún bí wa gan pé wọ́n ti cancel coroner. Ẹ mọ̀ bóyá ń ṣe tẹ bá bóyá múra wá, ẹ mọ̀ pé kò sí sign of remorseful, kò sí pé ó tiẹ̀ wò pé, ah, ọkọ mi ló kú, kò tiẹ̀ sí anything pé ó wà so sober, kò tiẹ̀ sí rárá rárá. She was so full of herself, she was snapping pictures, she was doing so many things. Ó pẹ́ tèmi ti dé court, mo ti dé court bóyá bíi tó 9 láàárọ̀ lọ́jọ́ yẹn, because mi mọ̀ pé wọ́n máa kọ́kọ́ ní sitting kan. So mo ti rí pé ó ti dé. Ìyá Túndé ni mo kọ́kọ́ rí. Ìgbà tí mo ti rí ẹ̀gbọ́n ẹ̀ tó ń wọlé, tó wá ń wò àwa tá wà ń ta tó ń dé, mo wá ń sọ fún àwọn tá a jọ jókòó ń bẹ̀, mo ní ó dà pé Wùmí ti wà round. So mo wá fi style lọ síta. Jíìpù ńlá lọmọ gbé wà pẹ̀lú àwọn escort ayé. Ah, ẹ̀sà, Nàìjíríà ò ń ṣèlú, kò ń ṣebi tí ó yẹ kí àwọn ènìyàn máa gbé. Fún ẹni tó bá ní fún ẹni tó bá fẹ́ tó fẹ́ ní ẹ̀mí ara ẹ̀ lò, kó forí pamọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín sà. Àní mo wá ń pè é, a ní ìwọ ló pa, ìwọ ló pa ẹ. Ó lóun ti pa, òun dẹ̀ ti pa náà nìyẹn. Ká tẹ̀fẹ̀ nu wa ìpè ṣé tó bá jẹ́ ṣèbí náà, oníṣèbí Nàìjíríà, oníṣèbí inú Nàìjíríà inú. Ìyá Mohbad ń bá King White sọ̀rọ̀ alẹ́ ẹ̀, ó ń bá alẹ́ ẹ̀ sọ̀rọ̀ níbi ẹgbẹ́ mọ́tò títí, because òun náà gbé káà wá ni. Ìyá Mohbad gbé káà pẹ̀lú King White wá ni. So ẹ mọ̀, àwa dúró abẹ̀ sí ní àti tẹ́tì wò mí. Tẹ bá wo túta pa ní kóòtù lẹ́yìn tó lọ tán, lady kan ṣe fídíò wa, ala máa gba fóònù ọwọ́ ẹ̀, a máa fọ torí pèpèrèpè lọ́jọ́ yẹn. Ó ṣó wọn, àwọn obìnrin ṣó ẹ̀ ká tó rántí pure water la lọ rà, ice block ló yẹ ká wá lọ, ká bẹ̀rẹ̀ sí ní lẹ̀ mọ́ mọ́tò, lẹ̀ mọ́ gbogbo ẹ̀ bọ́. Iye wa ò tètè sọ pé ká lọ ra block lọ́jọ́ yẹn. Òun ló ṣe sọ pé òun ò ní wá kọ́ọ̀tì mọ́, pé wọ́n abuse òun. Àló sọ sẹ́ẹ̀, oníṣèbí Nàìjíríà náà ti fẹ́ dájọ́ yẹn, ó ní kó máa dá a lọ́nà o. Mi tí ì rí ọmọ kékeré tó ní boldness tó yẹ sà.
She's so full. Kò sí ijọ́ tí mo rí ìbànújẹ́ máa ń bá inú mi pé wọ́n ọmọdé ò láyà irú ẹ dúró, òun ṣépè fún bàbá tó tó ẹgbẹ́ bàbá ẹ.
Mọ́lẹ̀.
Yes sir, ṣé ọ̀rọ̀ tó wà lẹ̀, ok, ṣé kí n.
Ẹ mò ń gbọ́ yín, kí lẹ wí?
Ẹ conclude.
Ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ̀ sà, ó yẹ kó gbé ìyàwó mi, ìyá Mohbad. Tá a bá rí àwọn tó lè lọ gbé woman yẹn, kán lọ gbé, kán tọ́ṣọ ẹ̀. Èmi ò ní kán pa o, mi ì dẹ̀ ní kán ṣe nǹkan kan fún bọ́, kán tọ́ṣọ ẹ̀. Ẹ̀kẹ́ tó dàbí omi ológbò yẹn, ó ti wá lọ jẹ máa wú sí i, ó wá rọra ń gbóra fẹ́rẹ́fẹ́. Àló ń sọ fáwọn àyà Mohbad ń sọ fáwọn pé èló ni jòsí ní, mo lè ra jòsí pàjẹ́. Mo ń sọ fáwọn nìyẹn gbà táwọn obìnrin ń pariwo mọ́. Ó lè lò ló wà lọ́wọ́ jòsí, mo lè, ó ní mo lè ra jòsí kí n ra pàjẹ́. Ah, ẹ sà, ẹ ní síyàwó fẹ́ o, ẹ̀yin tẹ́ tí níyàwó, ẹ̀yin tó ọmọ yín bá dẹ̀ máa lọ níyàwó, wọn ò ní fọlórí burúkú obìnrin o, wọn ò dẹ̀ ní ya ìdílé àjèjì. Kò sí àwọn èèyàn kan wà nù ayé tó jẹ́ pé mi rò pé Ọlọ́run ló dá wọn. Ó dà pé inú àwọn ìtẹ́sù build fúnra ẹ̀ ni. Ọlọ́run ní jẹ́ ká ṣìṣe o. God bless you, sir.
Ẹ ṣé gan Ẹ ṣé gan.
God bless you, sir.
Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀. Ìyá Mohbad ọlápá ṣì ń sọ̀rọ̀. Ìyá Mohbad
Ọ̀rọ̀ gbogbo lórí ọlábà wọn.
Ìyá Mohbad ṣì máa jẹ̀yà nǹkan tó ń ṣe, because mo jókòó, mo rò ó pé èmi náà bímọ, kí nǹkan ṣe ọ̀tá àwọn ọmọ mi, tí ì ṣe pé bóyá nǹkan ẹ̀ ó sick suddenly, wọ́n kàn ní wọ́n pa á, wọ́n á wá bá mi sọ̀rọ̀. Mo dẹ̀ rẹ́ni tó pa ọmọ ọ̀tá ọmọ mi báyìí, mi ò dẹ̀ tó sọ̀rọ̀. Mo rẹ́ni tó pa, mi ò tó sọ̀rọ̀. Ah, àwọn yẹn tún lẹ́tí kẹ́ o, àwọn yẹn tún wọ́n critical gan ni o. Ìyá Mohbad dájú, obìnrin ló, ìyá Mohbad dájú gan, ìyá Mohbad dájú. Big Blue, hello.
Dájú jù.
Hello, bùrọ̀dá tí ẹ káàsán sá o.
Ẹ káàsán.
Ẹ sá o. Mo kàn ní kí yín ni o, ẹ kú àtúntò o, ẹ kú àtúnṣe o.
Àwa
Àgbáyé àdálẹ́ o. Ẹ ṣe gan sá.
Àwa nìyẹn. Àwa ni.
Àwọn máa ń wà sálẹ̀, a máa ń gbọ́ ogun nǹkan tẹ máa ń sọ ni.
Mo máa ń rọ́wọ́ yín.
Ẹ kú iṣẹ́ sá. Ẹ ra sá.
Àwa ni.
Ó ní kí yín náà ni.
Ẹ ṣé gan. Ah, yá ọ̀rọ̀ bọ̀.
Ló yẹ kí ó bá yẹ pé mo rí ìyá Mohbad face to face, ṣé ó yẹ kí n ra rọ́bà kí n ta ní òkò pa?
Ọlọ́run, kò yẹ kí ìyá Mohbad kó báyọ̀ gbélé ayé.
Irú àwọn òkò Dáfídì pa Gòláyàtì yẹn, irú òkò tó yẹ kí wọ́n fi pa dànù nìyẹn. Kò èèmù ẹ̀ kó dẹ̀ mú balẹ̀.
Ìpàkọ́ ẹ̀ kó máa lọ níwájú báyìí, ká kàn ta ní rọ́bà ní pò orí ẹ̀ fọ́ dànù.
Báwo ló ṣe Báwo ló ṣe báyà Mohbad sọ̀rọ̀ pé kó gbàgbé pa Mohbad?
Sọ̀rọ̀. Pé kó gbàgbé ikú ọmọ ẹ̀ bẹ́ẹ̀ yẹn, kó dẹ̀ ah, àbíyamọ.
Láàrin 2 days, kéèyàn dẹ̀ make up mind kó dẹ̀ gbàgbé ẹlẹ́dàá ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn. Ah.
Ìyá Mohbad ló pa ọmọ yẹn jẹ, ó ti pa kán tó pa Abọ́sẹ̀dé ló pa á jẹ, olórí burúkú ni. Ó ti jẹ́ ẹ ẹ̀gbọ́n kan tó sọ pé ṣáwọn ló bá ń gbóyún ni, àwọn wo ló máa ń sọ irú statement yẹn?
Ah, the same court coroner yìí, àwọn Gẹ̀ẹ́sì ló sọ, ló tẹ̀ sọ léyìí. Wọ́n nígbà táwọn ṣe vest, nígbà tá a ṣe vest yẹn, tó fi pín vest, Gẹ̀ẹ́sì ló lọ fún ní vest pé kó gbà kóun náà wọ̀ ọ́. Reluctant lọ ló gbà á. Wọ́n ló wá sọ pé ah, òun kọ̀ mọ́mọ́ gbà á náà ni o, pé because owó bẹ́ẹ̀ tẹ̀ ṣe máa ń ṣakọ bẹ́ẹ̀ ni pé àfẹ̀yìn àfẹ̀yìn yẹn, pé ẹ máa ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀yin nìkan lẹ mọ story tó gbogbo nǹkan tó lọ, pé kò sí nǹkan tó ń mọ̀ náà. Òun kọ̀ mọ́mọ́ dákẹ́ ni, òun wò yín, òun wo ibi tẹ́ máa tì í lọ, òun wo ibi tẹ́ ń tì í lọ, bóyá ẹ ní fi tòun ṣe. Ohun tí Gùrẹ́sì ló sọ nìyẹn ń jọ yẹn.
Yes sir, èmi ni mo pín vest lọ́jọ́ yẹn. Èmi ni Uncle Yomi gbé vest fún, èmi ni mo distribute vest ní ojúgbẹ yẹn. Mo kó márùn pamọ́ fún bàbá Mohbad, mo kó márùn pamọ́ fún òun. Òun Gùrẹ́sì lọ́wọ́ bá mi, ó ní ìyá Mohbad ti wà nínú kóòtù pé káwọn lọ fún ní T-shirt. Mo dẹ̀ kó fún wọn, kọ́ lọ kó fún. Kó tó gbà ńkọ́, kó tó gbà á, à ń ṣe rally fún ọmọ ẹ.
Àwa tá a lọ mọ, ẹ wo mo ń risk life ara mi. Gbà míì, twice la máa lọ coroner gbà míì láti tí mo máa lọ láti Ìbàdàn. Ìgbà míì máa débẹ̀, mi nílò mọ́tò tí màá fi padà, màá máa ronú mo máa padà wá sínú ilé ni. Ìwọ tó wá bímọ wá dúró síbẹ̀ yẹn, this woman yẹn ò lè fi ibi tó wà yẹn sílẹ̀ kó sọ pé òun tiẹ̀ wá síbi táwọn èèyàn dúró sí, kó wá sọ pé ẹ mà ṣe ẹ kú ọ̀rọ̀ ọmọ mi, ẹ ṣe ẹ kú ọ̀rọ̀ ọmọ mi. Àbúrò ẹ wá wọnú kóòtù, wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ dáadáa. Tẹ́ bá wo bí àbúrò ẹ ṣe bẹ̀rẹ̀ sí ní parọ́ lọ́jọ́ yẹn sà, Dàrósà ń pa irọ́, omijé dẹ̀ ń kán lójú bàbá Mohbad níbi tó jókòó sí. Dàrósà ó la ẹnu ẹ̀ báyìí, ó sọ pé immediately tí bàbá rí 2 million, tó gbọ́ pé wọ́n ti ṣe 2 million, ó ní immediately, ó ní ẹ ó sọ bí ìgbà tó jẹ́ pé yes, ọkàn bàbá balẹ̀. Bàbá ẹ wá wò báyìí, ah, ẹ mọ̀ tòsí wọn lèmi jókòó sí, mò ń wo gbogbo countenance bàbá ẹ bóyá sọ pé immediately tó
Ìgbà olóhùn Sam Larry ṣe notice Ṣá, ẹnìkan wọlé sí ìgbà olóhùn Sam Larry nísinsìnyí.
2 million. Ó lè jẹ́.
Nǹkan tó yẹ ká lọ ṣe sí public nìyẹn. Òun mo ṣe máa ń béèrè láti jẹ́ pé nǹkan tí Kàrímọ́ sọ, káwọn èèyàn lè mọ̀ pé torí Ṣẹ̀pẹ̀tẹ́rì ti jáde, ó ní bàbá ò wá ikú tó pa ọmọ ẹ̀. Ká tiẹ̀ lẹ́ni tó tẹ̀lé lọ press kan lọ sọ pé ẹ̀gbọ́n ìyàwó, ẹ̀gbọ́n girlfriend Mohbad sọ wípé ìdí tí wọ́n ṣe arrest Darosha òun ni wípé àwọn bribe ọlọ́pàá ni o. Ó ní wípé àwọn bribe ọlọ́pàá. At least irú nǹkan bẹ́ẹ̀ bí Ṣẹ̀pẹ̀tẹ́rì ṣe sọ yẹn, ó yẹ ká ti lọ counter sue ẹ̀ ní newspaper.
Exactly, ó yẹ kó ti lọ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Bàbá dé station, ẹ wá ń sọ fún bàbá pé kí bàbá máa lọ lé, ipe bàbá ó ti kú, ó ti kú náà nìyẹn, kí bàbá lọ sin ọmọ ẹ̀. Imagine that. Ìyá Mohbad náà wá dìde láàrin, ó wá dìde láàrin court, òun ò fẹ́ kó ṣe second stop, òun ò fẹ́ kó ṣe private autopsy. Ó pè tì, òun ò fẹ́ kó ṣe private autopsy fọ́mọ òun, kó jẹ́ kó lọ sin ọmọ òun kó tó pọ́dún kan ni o. Òun fẹ́ kọ́ ọmọ òun lọ sinmi, òun fẹ́ kó lọ ṣe kíní kan. Mo wo woman ẹbí pé kí n fún láti ẹ̀yìn ọrùn wá ni paná tó dáa kí n sọ́ọ̀sì lẹ́yìn ọrùn kó balẹ̀ níbi lójú jọ́ọ̀jì bẹ́ẹ̀.
Débi tó wà débi tọ́mọ ẹ̀ débi tí ọmọ ẹ̀ wà, débi tọ́mọ ẹ̀ wà, wọ́n gbéṣẹ́ lọ́mọ ẹ̀ lọ́wọ́ ni, tó ń ṣiṣẹ́ ń bẹ̀ ni, tó ní kọ́mọ òun lọ sinmi. Ọmọ
Ṣebí wọ́n tiẹ̀ sọ pé wọ́n sọ pé ìyá Mohbad pẹ̀lú àwọn tó lọ bribe ọlọ́pàá lọ́jọ́ tó fẹ́ arrest Darosha yẹn.
Tó
Wọ́n ní ìyá Mohbad pẹ̀lú wọn náà tọ́jọ́ lọ sọ́dọ̀ àgọ́ ọlọ́pàá láti lọ bribe wọn pé kọ́ máa arrest ẹ̀. Ẹ máa gbọ́ yẹn.
Gbogbo wọn ló wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀, wọ́n jọ gbówó yẹn lọ́wọ́ náà ti tètè débẹ̀. Gbogbo wọn ló wà ń bẹ̀, wọ́n lọ gbówó yẹn one one twenty thousand.
Ṣé ti bẹ́ẹ̀ pé Darosha náà ń protect, Darosha náà ń protect.
Ọ̀rọ̀ gbogbo lórí alábàáhùn.
Darosha ni kò sí kó bẹ́ẹ̀ kọ́ Darosha ò sí ń bẹ̀ ni wọ́n á ti jáde sọ̀rọ̀.
Èmi àti Ṣadé ya fọ́tò lọ́jọ́ yẹn, èmi àti Fọláṣadé àjọ ya fọ́tò. Mo wá lọ bá Ṣadé nínú kóòtù lọ́jọ́ yẹn, mo ní Ṣadé, ah, mo ní ẹ wo bí Dàrósà ṣe ń sọ̀rọ̀. Ah, ó lọ́rọ̀ wọn ò yé òun o, ó ní kò yé òun rárá, ó ní àǹtí kó má parọ́ fún mi. Mo ní nọ́mbà Ṣadé gan lọ́wọ́, dábàá fẹ́ gba nọ́mbà Ṣadé, mo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. Ó fún mi nọ́mbà because she saw me. Ẹ mọ̀ tí bá dúró, ẹ mọ̀ sá.
Ẹ fún mi nọ́mbà ẹ̀.
Sá, kí lẹ sọ?
Ẹ fún mi nọ́mbà ẹ̀.
Sá.
Ló yẹ kí ìyá ẹ̀ ti sọ ẹ mọ̀ pé Ṣadé gan ṣì wà lọ́nà gan, wọ́n ń pè é.
Okay, sir.
Ó yẹ.
Èmi ò mọ̀, mo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ mi.
Ẹ fún mi nọ́mbà ẹ̀.
Mo ní nọ́mbà ẹ̀, mi àti ẹ̀yà fọ́tò.
Ẹ bá wa power tap. Gbogbo ilé, ẹ bá wa power tap, ẹ bá wa power tap, ẹ jọ, ẹ bá wa power tap.
Ẹ jù sínú inbox.
Ẹ ṣe.
Ẹ̀hẹ̀, màá lọ send ẹ̀ sínú inbox nsìn ká ẹ pè é sà. Mo bá sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, ó ní kó má tọ̀ mí, my sister. Ó ní wọ̀nba lòún lè dá sí, ó ní Dàrúsọ àtàntí òun, ó lọ close ju òun lọ. Tó bá ń gbọ́ kó máa gbọ́ mi báyìí. Gbé sọ fún mi ni ó ní Dàrú.
Ẹ fún mi nọ́mbà ẹ̀.
Ok sir, ok, màá send ẹ̀ sí, ẹ jẹ́ send ẹ̀ so, màá send ẹ̀ so nílé, á send ẹ̀ sí.
Ọ̀rọ̀ nọ́mbà.